Ìgbìmọ̀ Olùbàdàn fẹ́ẹ́ ṣèpàdé lórí bí Olùbàdàn tuntun yóò ṣe gorí ìtẹ́. Ìgbìmọ̀ àwọn afọbajẹ ilẹ̀ Ìbàdàn ti ṣetán láti jókòó ìpàdé lórí ìgbésẹ̀ láti yan ẹni tí yóò gorí ìtẹ́ Olùbàdàn lẹ́yìn ìpapòdà Ọba Mahood Ọlálékan Balógun tí í ṣe Olùbàdàn tó wájà. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 26 oṣù kẹta ọdún 2024 yìí ni ìpàdé ọ̀hún yóò wáyé ní gbọ̀ngàn Mápó nìbàdàn. Nígbà tí ẹnìkan tó súnmọ́ àwọn àgbà ìjòyè Ìbàdàn tí wọ́n tún jẹ́ ìgbìmọ̀ àwọn afọbajẹ ìlú náà ń bá Aláròye sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, ó fìdí ẹ̀ múlẹ̀ fún akọ̀ròyìn wa pé wọ́n ti fi ìwé ránṣẹ́ sí gbogbo ọmọ ìgbìmọ̀ Olùbàdàn pé ìpàdé yóò wáyé ní Túṣídéé tó ń bọ̀. Sẹ́nitọ́ Rashidi Ládọjà, ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, tó kọ lẹ́tà yẹn lórúkọ ìgbìmọ̀ Olùbàdàn la gbọ́ pé ó kọ̀wé náà ránṣẹ́ sí àwọn èèyàn rẹ̀ gẹ́gẹ́ bí ìjòyè tó ga nípò jùlọ nínú gbogbo wọn. Ẹni tó fi ìròyìn yìí tó akọ̀ròyìn wa létí ṣàlàyé síwájú pé nínú ìpàdé yẹn ni wọn yóò ti kéde ẹni tí ipò Olùbàdàn kàn, tí wọn yóò sì fi orúkọ onítọ̀hún ránṣẹ́ sí alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn gúúsù Ìbàdàn, tí ìyẹn náà yóò sì fi ránṣẹ́ sí iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ àti ètò oyè jíjẹ nípìnlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn tí kọmíṣánná fọ́rọ̀ oyè jíjẹ bá fi orúkọ yẹn ránṣẹ́ sí gómìnà ni gómìnà yóò fọwọ́ sí ìyànsípò ẹni náà láti jẹ Olùbàdàn tuntun. Ní ìbámu pẹ̀lú ètò tí wọ́n fi ń jẹ Olùbàdàn, ẹni tó kàn láti gorí àpèrè ọba nìbàdàn báyìí ni Ọba Akínlóye Owólabí Ọlákùlẹ́hìn. Láti ọjọ́ tí wọ́n ti sìnkú Ọba Ọlálékan Balógun làwọn ẹbí àti olólùfẹ́ bàbá náà ti ń dáwọ́ ìdùnnú fún ìrètí ipò ọba tí wọ́n ń wò lọ́ọ̀ọ́kán yìí. Tẹ́ ò bá gbàgbé, lálẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 14 oṣù kẹta ọdún 2024 yìí lọ́ba Balógun wàjà nílé ìwòsàn ìjọba àpapọ̀, ìyẹn University College Hospital UCH nìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì sìnkú rẹ̀ sí tẹ́kùú àwọn èèyàn pàtàkì lágboolé Àlíwò lọ́jọ́ 15 oṣù yìí kan náà. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.